Aerospin níbo l'Aerospin wà lọ? Ṣé ní tiẹ̀ àdúgbò àbí?
Àdúgbò wa.
Ẹ̀yin tèmi, bó ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Ẹ kú rọ̀lẹ́, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ kú òwúrọ̀, owó bí tẹ bá wà tẹ́tí ń gbọ́ mi. Orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lẹ́wà, ó kálé ó kako. How una dey? We no go gree. Kò sẹ́ni tó fẹ́ gree mọ́. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà gan-an wọ́n ń ṣe takuntakun lórí field. Kò sí ẹni tó fẹ́ gree. Èmi náà ò gree fún èèyàn kankan mọ́. Bó o níṣẹ́ ṣẹ́ẹ̀ṣì wà ń bi iṣẹ́ abẹ́ ti padà sílé. Èmi gan oorun wà lójú mi. Mo yẹ ń sùn ni mò ń jí, ni mò ń sùn ni mò ń jí. Mo kàn rántí pé à ṣó mọ̀ wà ní alẹ́ yìí, ìrọ̀lẹ́ yìí mọ́ alẹ́ yìí, a sì dá táìmù sí i. Kódà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Gbogbo ìgbà, gbogbo àsìkò la fi mọ̀ dúpẹ́. Bó o ní ẹ̀yin náà, bó o lẹ̀ iṣẹ́ wà dáadáa, báwo làdúgbò yín, báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín lónìí? Nípa ń ta máa ń tẹnu mọ́ nípa giving, tá a bá sọ pé tá a bá ń fúnra wa ní nǹkan, ẹni tó ń fún èèyàn kó fàánú, àánú ló fi ṣe. Ẹni tí ó fẹ́ gbà náà kó fàánú gbà á. Ẹ̀yin ló dífá fún bí ṣó tìrọ̀lẹ́ yìí ó ṣe lọ. Àwọn tí a bá fẹ́ fún ní nǹkan, ẹ pè sórí ìkànnì ni o. Pàápàá jùlọ lórí bó ṣe ń lọ ní Nàìjíríà. Ọlọ́run ò ní febi pa wá o, Ọlọ́run ò ní febi pa yín, ìyà ò ní jẹ yín. Gbogbo àwọn olórí wa tí wọ́n sì ń ṣe bó ṣe wù wọ́n, tó jẹ́ pé wọ́n yan fandafanda ni, wọ́n mọ̀ pé àwọn ò fẹ́ mọ̀ bóyá ìyà ń jẹ èèyàn kankan. Orin tí wọ́n máa ń kọ nígbà yẹn, wọ́n sì ń kọ́ náà dọ̀la pé bámúbámú mo yó, bámúbámú mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan. Orin táwọn olórí ń kọ fún àwọn ọmọ ẹ̀yìn ní Nàìjíríà nìyẹn. Bámúbámú mo yó, bámúbámú làwọn yóò ta wọn tọmọ wọn, táyà wọn, tẹbí wọn o. Kì í sì ṣe gbogbo ẹbí wọn náà, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Nàìjíríà, ebi ò ní pa wá, ìyà ò ní jẹ wá o. Torí ẹ̀, lórí ìkànnì yìí, a mọ̀ ṣe bọ́lọ́run bá ṣe ń fún wa. Ọlọ́run ti fà àwọn alátìlẹyìn kan tì wá, àtàrúgbà àtomidan àti ọmọdé àtàgbà, Ọlọ́run ti fi tì wá lẹ́yìn. A mọ̀ ṣe díẹ̀díẹ̀ fúnra wa. Àwọn oní £10 wọ́n ń fún wa, àwọn oní £5 wọ́n ń fún wa, àwọn oní €5, àwọn oní $10 wọ́n ń fún wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe lórí ìkànnì yìí o, torí wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ oore àná, á rí mi gbà. Bí ó dẹ̀ ṣe ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, kò sẹ́ni tí ò nídìí owó. Ẹ gbàgbé, kò sí ẹni tí ò wà nínú situation, kò sẹ́ni tí ò ní ìlàkọjá tiẹ̀. Nídìí èyí, bá ṣe ń ṣe fáwọn arúgbó náà là ń ṣe fún ẹni tí ò rúgbó. So ìdí nìyẹn tá a ṣe sọ wípé tàwọn arúgbó ọ̀tọ̀ lóòótọ́, a fi ṣe ní bòńkẹ́lẹ́ ni, ṣùgbọ́n oníkálukú ló ní tó ń là kọjá. Ẹlòmíì látìgbà táwọn ọmọ ti wọlé school báyìí, ọmọ ẹ̀ ò tí ì wọlé school. Àwa dẹ̀rẹ́ lórí ìkànnì yìí, a fẹ́ kàn mọ́ rojọ́, a fẹ́ máa kúnra wa lọ́wọ́, ṣùgbọ́n wá kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, so that a máa máa fàánú gbà á. Kò sí bó ṣe kéré tó, nǹkan ní nǹkan, nǹkan ní nǹkan, díẹ̀ nú nǹkan ní nǹkan. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rántí èèyàn. Olówó kọ́ ló dẹ̀ ń ṣàánú, olówó kọ́ ló ń ṣàánú o, ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn ni. Ṣùgbọ́n àwọn tán fẹ́ ṣàánú fún náà, gbogbo bó bá ṣe ń retí ẹ̀. Àwọn kan lórí ìkànnì wọ́n ti ń bi mí. Èèyàn kan ní kán ra mọ́tò fóun, òun ó mọ̀ sanwó díẹ̀díẹ̀. Èèyàn kan ní kán ràn án lọ́wọ́ lórí igbá ṣọ́ọ̀bù òun. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá owó ńlá, ẹ máa dúró dìgbà tí Dangote máa ṣí péjì tó ti yé yín báwọn. Inú mi dùn, ìgbàgbọ́ lẹ fi sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá owó ńlá, ẹ dúró dìgbà tí Dangote tó máa ṣí péjì tiẹ̀ wo, tó jẹ́ pé billionaire, millionaire tó máa máa dá àyàn lókòwò dáadáa bẹ́ẹ̀ òun. Ṣùgbọ́n táwa ń ṣe ń bì àfi ń ranra wa lọ́wọ́ ni wípé, ah, wo bó lè ní ká mọ̀, ìtumọ̀ ẹ̀ ni wípé ká mọ̀ grease ara wa, ká mọ̀ grease ẹbù ara wa. Ọláyínká Bádẹ́rìnwá, ẹ̀yin nìkan ni mo rí lórí ètò. Ẹja àjọmọ́ sọ̀rọ̀ lọ. Ẹ̀yin nìkan lẹ Lẹ kọ àkọọ́lẹ̀, lẹ fi comment síbẹ̀ yẹn. Àkúyálẹ̀ ta o díẹ̀ tó nínú nǹkan oní nǹkan. Bẹ́ẹ̀ ni tábàwá rẹ̀ ń tó nílò, atọ́kùnrin àtobìnrin ní onírọ̀lẹ́ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní a ní fi ṣe ti irúwá ògiri wá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kàn ń sá wá sórí bíi tó bá ti dìgbà giveaway, ẹ jọ̀ọ́, a ní dá yín lóhùn, kò jù bá ń lọ, a ní dáhùn o. Àwọn tá a jọ wà ń bí, àwọn tó máa ń bá wa pín programs, lóòótọ́ gbogbo èèyàn náà kọ́ ló ní ìdẹ̀. Ṣó ti yé yín? Kì í ṣọ̀rọ̀ tìjú. Mo mọ àwọn ìyá wa kan, ẹ worú ìyá wa Ọláyínká nìsín, kò sí bá a ṣe lè pín owó tó, àfi kán tó fún wa, àfi tán bá tún fún wa. Ẹ bá ń pín program yìí tí wọ́n bá ti gbé network mi dọ́dọ̀ yín, àfi tán bá tún máa fún wa. So èmi náà máa ń wo profile, mo máa ń wo pé ẹni ẹni, ṣùgbọ́n ṣé wá rí kókó kọjá kéèyàn máa wo profile. Kò sẹ́ni tí àdánwò lè dé bá, kọ́lọ̀ mọ́ jẹ́ kí àdánwò burúkú dé bá wa. Ìyẹn la ṣe ń ranra wa lọ́wọ́ náà ní àwo ní gbáwo nígbọ̀wọ́, ká mọ́kàn mọ́ fi gbogbo ẹ̀ rojọ́. Ìjọba ò ṣe dáa, ìjọba ò ṣe, ìjọba ò ṣe. Àwa ń kọ́, kí làwa náà ń ṣe? Ìjọba ò bá ṣe dáadáa, àwa ń kọ́, èwo kí làwa ń ṣe nú ẹ̀? Ó yẹ káwa náà lè ṣe nǹkan kan nú ẹ̀. Ìyẹn ni àwa náà ṣe ní ó dáa, ẹ jẹ́ kí àwa náà wo ení tere èjì tere. Ok, ọmọ rẹ ò tí ì wọ school látìgbà tí school ti wọlé, ó tí ẹ̀ wọ́wọ́ school gan, owó oúnjẹ ló ń wá. Ẹ gbogbo bó bá ṣe rí, ẹ pè sórí ìkànnì. Ẹni tí owó díẹ̀díẹ̀ bá tó ní o nínú nǹkan oní nǹkan, torí àwọn tó ń fún wa náà, orí ìkànnì náà wà, á gún wọn lára láwọn tó ń fún wa á gbé. Ah, excuse me, ti bọ́ ní òtútù o. Ah, jẹ́ ń wọlé padà, mo kọjá àyè mi. Ah. So lọ́rọ̀ kan, àwọn tó fún wa lówó náà, fagídí sọ fún wọn, a gbé ẹrù wúwo lé wọn léjìká wípé ẹ sá fún wa níye báyìí, ẹ sá fún, ẹ sá wà ń bẹ̀ lọ́jọ́ tí mò ń tọrọ owó pé ẹ oní $5, oní $10, ẹ kí wọ́n sàmọ̀ ṣàánú wa. So àwa náà àfẹ́ gbé ẹrù léèyàn kankan léjìká, ká lè rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa ṣe fún wa, torí tí ọmọ Nàìjíríà sì la ṣe ń ṣe gbogbo eléyìí, ká lè rí èèyàn tó máa ṣe fún wa o. Ìyẹn ni a ṣe ń ṣe léyìí. Kì í ṣe páwa náà ò lè tọrọ $100, kì í ṣe páà lè rí àwọn tó máa fún wa ní $100 ń bì, ṣùgbọ́n a fẹ́ kí ó easy fún àtẹni tó ń fún wa àtàwa tó ń fún, a fẹ́ kó easy fún gbogbo wa. So ìwọ tán bá máa fún náà, tí 1,000, 2,000 bá bọ́ sí ọ lọ́wọ́, wọ́n sọ pé ó kéré o. Ìwọ tó o bá nílò ẹ̀, dúró dọjọ́ tí a máa rẹ́ni tó máa fún wa 1 million, tá a pín 1 million lórí ètò. Jọ̀ọ́, abẹ́ ọ ni, dúró di ọjọ́ yẹn. Atọkùnrin àtobìnrin ní o, nítorí gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìn, wàhálà gbogbo everybody ló bá. Ṣùgbọ́n ìwọ tó bá máa pè sórí fídíò, pè sórí fídíò ni o. Pèsè ìwọ tó bá ní títí 3,000, 2,000 bá máa tú ọ ṣe nǹkan kan, bóyá o ti ra tòmátò sílẹ̀, o ti ra ẹja gbígbẹ sílẹ̀, ó wá kú kó o ra òróró, kó o ra epo, kó o ra àwọn nǹkan nǹkan káwọn ọmọ ṣàfihàn nǹkan jẹ lálẹ́ yìí. Ìwọ ni kó o pè. Ó kéré ní sọ ní dáhùn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìwọ ni kó o pè o. Ẹni tójú bá sì ń tì, kó mọ̀ wulẹ̀ pè wọlé. Oní 3,000, oní 2,000, bá ṣe já mọ́ra wa lọ́wọ́ rọ̀lẹ́ inú, oní 5,000, bó bá ṣe lọ. Mọ́ bàbá rí èèyàn pè wọlé, á tún ṣe fídíò míì, a bá tún ṣe live show míì. Ìyá wa Àjọkẹ́ Ọmọwùmí Ọmọlé, God bless you. Àríyọ̀ ṣeun, mo kí yín o. Ọláyínká Bádérìnwá Oyètúbọ̀, ìyá mi dáadáa, ẹ̀yin lẹ kọ́kọ́ wọlé sórí ètò. Ọjọ́ tá a sì ṣe àwọn oní dátà náà ń bọ̀. So èyí tẹ́ bá mọ̀ wípé 3,000 ó tó yín, 2,000 ó tó yín, bó bá sì tó 5,000 náà, bá bá ṣe ń fún yín, bá bá ṣe rí iye tó wà ńlẹ̀, á síbẹ̀. Ṣùgbọ́n ó ti á wo orí wọn, ó rán àwọn èèyàn kan rèé wo orí profile ẹ o. Ìwọ tó o bá ti ṣe fún wa, àwa náà ò ní í dá ọ lóhùn. Ìwọ tí o ò bá ti pín program wa before now, tó jẹ́ wípé a lọ wo orí profile ẹ, fídíò ẹyọ kan ṣoṣo báyìí kò sí ńbẹ̀, Àwọn la fẹ́ ṣe fún. Àmọ́ pé àwọn kan wà tó máa ń comment, àwọn kan wà tó máa ń comment, but àwọn tó ń share videos, àwọn la fẹ́ ṣe fún báyìí, torí ìgbà fún múrí ni ìgbà fún gbàdà lóko. Kingsley Tèmítọ́pẹ́ Òkèrèkè, ẹ̀kújọ́ mẹ́ta, God bless you. Sunday Afọlábí, well done. Ah, Maxwell Donald, well done, God bless you. Ademubuni Adigun Abiola, more blessing, God bless you. So tó bá ti yá òun pẹ́ mọ́, wọ́n mọ̀ dúró dè yìí lórí fídíò ìṣẹ́jú 2. Tí n bá ti rí èèyàn kankan kó pè wọlé lórí fídíò ẹ, ajẹ́pọ̀ ti lọ nù. Ló bá sọ pé ó ti lọ. Tá a bá sì rí ẹni tó kàn fẹ́ bá wa dá sí ètò, tó fẹ́ bá wa dá sí i, tó kàn fẹ́ gbà wá níyànjú, tàbí tẹ́ ẹ fẹ́ fún wa lówó, àṣà o, àṣà o, àgbà o. Ìbá sì ṣe Nàìjíríà lẹ́wà, à ń gba $5 ń bí o. À ń gba $5, à ń gba $10, à ń gba £5 wọ́n márùn-ún, à ń gba £5 owó UK, à ń gba €5, à ń gbà á. Bẹ́ẹ̀ ni à ń gbà á o. Bẹ́ẹ̀ sì ni a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ran bàbá wa lọ́wọ́, ìyẹn bàbá wa ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run ò pa. A sì máa túbọ̀ ran bàbá yẹn lọ́wọ́ sí o, nítorí wípé tí n bá fi picture kan hàn yín nípa ti ìyàwó wọn, ẹ jẹ́ n wo picture yẹn. Picture yẹn rèé, picture yẹn lélẹ́yìí nípa ti ìyàwó wọn àtàwọn náà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ran bàbá yìí lọ́wọ́. Wọ́n nílò ìrànlọ́wọ́ gan. Wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú ẹni tó wà lórí wheelchair ẹ kò tí kò tó nǹkan, kò tó nǹkan. Ẹni tó bá fẹ́ pè wọlé kó pè wọlé o. Ṣé ti rí ìyàwó wọn nìyẹn tó tún fẹ́ gba ẹsẹ̀ lọ́wọ́ ìyàwó wọn? Ọjọ́ tí wọ́n fún wọn ní quit notice ńlé, ọjọ́ yẹn gangan níyàwó wọn kán lẹ́sẹ̀. Ṣó ti yé yín báyìí? Ìyàwó ló sì ń lọ káàkiri, bàbá ti wà lórí wheelchair. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pátápátá, àwọn kan ràn wá lọ́wọ́ lẹ́yìn ìgbà tá a parí show, àwọn silent watchers, a dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní ká má dárúkọ àwọn. Gbogbo yín pátápátá tẹ́ bá fẹ́ ran ẹni Ọlọ́run ò pa lọ́wọ́, ẹ jọ̀ọ́, wọ́n nídìí ìrànlọ́wọ́ yín gan-an. Wọ́n dúpẹ́ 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 tọjọ́ sí o. Tí n bá play gbogbo voice note tán send sí wa, èmi gan-an mo fẹ́ mọ yọ mi lójú pé ah, lórí èlò. Ṣùgbọ́n wọ́n ṣàwọn àlàyé kan fún mi. Wọ́n nídìí ìrànlọ́wọ́ wa, ẹni tí gbogbo ohun tí Ọlọ́run bá fún wa láti fi ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n èèyàn wà ní dá ti ìrọ̀lẹ́ yìí lọ́wọ́, kò ní dá dúró. Gbogbo ẹni tí 3,000, 5,000, 2,000 ó bá ṣe nǹkan fún, ẹ pè sórí fídíò. Ó kù ìṣẹ́jú 2, ó ń lọ, ń lọ, ń lọ. Tí n bá ti rí anybody kó pè wọlé, á parí show. Kò sátótónu, action la wá fún nírọ̀lẹ́ yìí, action, action. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá tún wá fẹ́ ran bàbá yìí lọ́wọ́, bóyá màá tiẹ̀ gbé wọn wá sórí program, ẹ á wá ọjọ́ kan tí màá fi gbé wọn wá sórí program láti gbọ́ tẹnu wọn gangan, torí bó ṣe wà lórí wheelchair tó, wọ́n tún mọ́tò tí Ọlọ́run fún wọn gbà kan, wọ́n tún lọ ṣe àtúndá ẹ̀. Gbogbo ohun tó yẹ kán máa fi ẹsẹ̀ tẹ̀, wọ́n lọ wọ́ọ̀kì ẹ̀ sọ́wọ́. Ṣùgbọ́n àwọn èèyàn ń bẹ̀rù àti wọ mọ́tò yẹn pé à bó o ní ẹ ṣe wá mọ̀ wà wá, gbogbo ohun tí gbogbo pedal, gbogbo bírèkì, ẹ lọ wọ́ọ̀kì ẹ̀ sọ́wọ́. Ṣùgbọ́n bàbá yìí ń gbìyànjú gan. Èèyàn kan fẹ́ pè wọlé, Maxwell Donald. Ẹ jẹ́ n wò bóyá mo lè gba call wọn. Mo ti ń gbìyànjú àti gbà ẹ́ wọlé o, Maxwell Donald, torí mo ti rí comment yín lẹ́ẹ̀kan náà. So ẹ jẹ́ ẹ bá wa dá sétò, ká sì wò bóyá ẹ̀yin náà á gbà nínú owó tí àwọn Afẹ́nifẹ́re wa tán ní ká fún àwọn èèyàn, bóyá ẹ̀yin náà gbà ń bẹ̀. Ó ti ń sọ adding, kọ́lọ̀ ń jẹ́ kí network ó lè gbé yín wọlé. Kí wọ́n máa lọ sókè. Màá gbé kíní ẹ̀ wá. So lọ́rọ̀ kan, kọ́lọ̀ ń jẹ́ kí network gbé yín wọlé o. Ó ti ń sọ add add. Queen Tóyìn Tẹ́lá, iṣẹ́ takuntakun, ọlọ́mọ ni Ló ń ṣiṣẹ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́. Ọmọ Sọjọ́ SK, God bless you. Dìran Akínlẹ́yẹ, àkó ètò àjọ ń ṣètò ní Ọlọ́run ní sì ń bá wa tó. Adémúboni Adigun Abíọ́lá, more blessings. Ẹ̀yin tí kinní yóò gbà á dín o, kò fẹ́ jẹ́ kẹ́ wọlé sórí kinní o. Ẹ̀yin ọkùnrin tẹ̀ sì ń bínú sí wa, tẹ́ ẹ láàfẹ́ fún àwọn ọkùnrin lówó, ó ní no answer to live video guest. Ẹ̀jẹ̀ ń tún gba kinní padà. Ẹ̀yin ọkùnrin tẹ́ ní àfẹ́ fún ẹ̀yin ọkùnrin lówó, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin ọkùnrin, gbogbo bá a ṣe máa ń ní kẹ́ bá wa pín fídíò, ẹ bá wa pín, kò sì dáa bẹ́ẹ̀. Obìnrin nìkan ní bá wa pín fídíò, kò dáa. Kò ná yín nìkan kan tí àwa bá ń torí tiyín àbí torí àwọn ọmọ Nàìjíríà tá à ń tá a dá lágbè sórí social media, tá a dá lágbè, tá a dẹ̀ rí àwọn èèyàn tọ́lọ́run ní kan dá sí ọ̀rọ̀ wa, tọ́lọ́run fi wọ́n ṣe alátìlẹyìn fún wa, táwa ń torí tiyín ṣe gbogbo ẹ̀, ta ní kẹ́ máa bá wa pín program, tó wá jẹ́ pé ẹ̀ ń retí káwa pín owó, ṣùgbọ́n kẹ́yìn pín program, ah, láì ṣe pé ó máa ná yín lówó, kódà kódà àjọ ń pín nǹkan ni. Ìgbà tó jẹ́ pàwa ò rojú láti pín owó tán fún wa, àtowó tiwa náà àtowó tí wọ́n fún wa, à ń da gbogbo ẹ̀ pọ̀, à ń pín. Táwa bá fẹ́ dájú bí àwọn yòókù ni, a ní kó kàn wá, a máa ní òkàn wá ní pé kó ní kálukú fine way ẹ̀, ṣùgbọ́n kájọ pín ni. So táwa ń pín owó, owó ló sì ṣòro pín jù. Ẹ jọ̀ọ́, you have shared 70 times. Kí lẹ share 70 times? Lẹ́kan Joseph, Lẹ́kan Joseph, mo ti sọ fún yín pé ẹ lẹ́tọ̀ọ́ sówó kìíní bí. Ẹ lọ ní sùúrù, ẹ lọ, ó máa kàn yín, kò tí ì kàn yín, ó máa kàn yín. Ẹ lọ ní sùúrù. Èní nìkan lẹ bẹ̀rẹ̀ sí ní share láti gbà tẹ́tí ń follow page. Ẹ share fídíò rí, ẹ share fídíò rí láti gbà tẹ́tí ń follow page. You have never shared a video. Ẹyọ kan báyìí ẹ share ẹ rí. Ẹ má bínú, ṣó ti yé yín báyẹn? That's just the policy. Policy nìyẹn. Lẹ́kan Joseph, ẹ ṣe, ẹ ti share 70 times. So next time báyìí, ẹ má jẹ́ kí Facebook block yín o. Èmi ò mọ bí tẹ́ ń share ẹ̀ sí 70 times o. Èmi ò ń ṣe àwọn tó máa ní go and share this thing seven times, go and ṣe kíní. A ṣe ìsìn lórí bí o, a ṣe sìn o. So ẹ mọ́ jẹ́ kí Facebook block yín o. Tẹ́ lọ ń share 70 times, ibo lẹ́ ń share ẹ̀ sí? Ah, ẹ jọ̀ọ́ o, Facebook máa ń block èèyàn ní o. Tẹ́ bá tún ti share jù, wọ́n máa block kíní yín dànù. So next time you will be eligible, ṣùgbọ́n ní eléyìí ẹ wà eligible. Ẹ mọ́ bínú, ẹ wà eligible. Àwọn tó ti ń pín tẹ́lẹ̀, àwọn ni wọ́n wà eligible. Kí ló wá dé tí ẹ lè add wọlé? Ó ń sọ adding, adding, adding. Tabarẹ́ lòmíì náà tó tún fẹ́ add, ẹ add wọlé. Lẹ́kan Joseph, next time. A ti sọ wípé a máa àjọ máa ṣe kíní fúnra wa ni. A ti rí Maxwell Donald, a ti rí wọn gbé wọlé. Àrójú yín o.
Ah, ojú mi rèé o. Ẹ rà sà.
Ẹ kalẹ́ o, ṣe wà pa?
Hello sà.
Ẹ bá wa dá sétò kí network tó ṣe yánmayànmá o. Ó yá, ó yá, ó yá, ó yá, network yín ò dá mẹ́yẹn o. Ọjọ́ kan pẹ̀lú.
Ah, network yẹn bad.
Ó yá, ó yá, kíákíá tí ń gbọ́ yín bẹ́ẹ̀.
Wà nìyí.
Ah. Bàbá yìí ṣì ń kí wa lọ. Àní kẹ́ ẹ sọ ó jàre, kí lẹ fẹ́ bá wa dá sétò lórí ẹ̀?
Hello sà.
Hello.
Hello.
Ẹ̀ ń sọ ńlẹ̀.
Hello.
Pa mi ò rẹ̀ fẹ́ já o.
Ẹ network yẹn ò dáa. Ẹ àdúrà mi ní fún gbogbo àwọn tó nawọ́ sí wa, Ọlọ́run akéré òkú délé wọn ní gbàdúrà lọ́wọ́.
Àmì, àmì.
Ṣé ń gbọ́ mi sà?
Àmì o. So kí ni Mò ń gbọ́ yín, kí lẹ fẹ́ bá wa dá sí lórí ètò?
Wọn ní gbé sájú.
Kí ló tẹ̀ ṣe pè wọlé?
Àti ètò ní bá wọn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Gbogbo nǹkan tó bá fọwọ́ àkọ́jọ́ wọn ní fọwọ́ dànù lágbára Ọlọ́run.
Àmín. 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 So kí ni ìdí tẹ́ ṣe pè wọlé?
Kí lẹ́ sà?
Kí ni ìdí tẹ́ ṣe pè wọlé? Ṣe fẹ́ ṣàdúrà ni?
Hello? Ẹ mo join ní láàrin ni mi ìmọ̀ gbàtẹ́ bẹ̀rẹ̀ pro mo join ní mi ìmọ̀ nǹkan tẹ́ ti sọ síwájú.
Ṣé ẹ kàn fẹ́ Alẹ́ tó bá ní di 2,000, 3,000, tí 3,000, 2,000 bá máa ṣe nǹkan fún nírọ̀lẹ́ yìí, pàápàá jùlọ oúnjẹ lórí tábìlì, lórí tébù.
Ẹ ló mú wa pẹ̀lú Mr. Bobby.
So kí lẹ ṣe 3,000 ṣe nǹkan kan fún yín rọ̀lẹ́ yìí?
Ẹ mo ní mi ò Nǹkan tẹ́ sọ nípa lórí program. Torí mo join ní mo wọlé láàrin ni. Kí lẹ́ sà?
Network yín ò gbádùn o.
Hello sà.
Network yín yóò gbádùn. Ẹ ló ṣe ń gbọ́ mi, mi ò dẹ̀ fẹ́ gé, mi ò fẹ́ rébété o.
Network yẹn ò dáa. Mi ti ẹ̀ gbọ́ yín rárá.
Ẹ má bínú, network yẹn ò gbádùn. Ah, tẹ́lómi bá tún fẹ́ pè wọlé, ẹ pè wọlé, ẹ jọ̀ọ́. Oyènẹ́kàn Olúwakẹ́mi, good evening o. Ọlámilékan Joseph, good evening. Mo ti dá yín lóhùn. Ọlámilékan, call in, let me put you in. Wọ́n máa sọ pé Bobby wicked. Let me put you in. Ẹ pè wọlé, Oyènẹ́kàn Olúwakẹ́mi, please call in. Ẹ tiẹ̀ follow page wa gan, àríbi tá a ti máa pè yín wọlé. Mi ò tiẹ̀ gbórúkọ èrí Oyènẹ́kàn Olúwakẹ́mi, mi ò gbórúkọ èrí lórí program. Ẹ ṣá pè wọlé tẹ bá lè pè wọlé. Ẹ follow page yìí gan. Imagine, imagine, a máa fi discipline sí, a máa fi discipline sí this year. Kò ń ṣerúwà ògiri wa, àwọn tí wàá ń bí náà nídòwó. Tẹ bá sọ pé adájú adá náà nìyẹn o. A máa fi discipline sí àwọn tiwa. Kí la wá ń pè wọlé fún ẹni tó lọ ń decline kínní? Ẹ̀yin náà lẹ make request, ẹ tún decline. Àbí ẹ̀yin tèmi tẹ́ ń wò wá, kí lẹ ní mo ti sọ? A máa fi discipline sí. A máa fi discipline sí o. Kò ń ṣe pé torí pa tí wọ́n ń give owó ẹ wá, tá bá tún ti gbà tán, ẹ tún sá kúrò ń bì. Àṣẹ ẹ mọ́, àwa náà ti gbọ́n, bèbí ti ṣẹ́jú. Àjọ bù fún mi bù fún ẹ làkèrè ń dún lódò. Àjọ máa bù fúnra wa ni. Àwọn èèyàn ló ń lo data wọn tó fi ń wo program wa. Ṣé program wa náà ló dẹ̀ wá dùn tó yẹn? Program pọ̀ lórí Facebook now. Àìmọye àwọn èèyàn ló dẹ̀ ti ṣí wálẹ̀, tó ti join wa tipẹ́, tó ti ṣí wálẹ̀. Tó bá ti rí pa ń pín owó sí, wọn á tún sáré ya wá. Gbogbo ẹ̀ náà la mọ̀ bẹ̀tà wa ò ní fi ṣe yẹn. Gbogbo wa náà káṣá, ṣùgbọ́n pé èèyàn kan lákàn máa gbà àbí èèyàn kan tí ò dá sí program láti join, á kàn déédéé á ní kinní kan kinní kan 2,000. Ọlájàlá, mo lè máa bá brother ìjà. Èyí tá à ń retí kẹ́ fún wa lówó, ṣé àmọ́ pé ti promise wa? Ẹ̀yin lẹ́ ń fẹ́ bí pa ọmọ Nàìjíríà, kò ń ṣe Tinubu o. Ọlájàlá, gbogbo wa la máa ṣe ń bẹ̀ o. Tinubu, Tinubu là ń bú ẹ̀kọ́ owó wa. Mo mọ̀ pé owó inú òtútù ni. Jẹ́ ń gbé yín wọlé iṣẹ́ ìsinú ṣe ṣẹ́bi iṣẹ́ lẹ́wà. Mo fẹ́ gbé yín wọlé. Ẹ promise wa, ẹ ti gbà ká nọ́mbà wa, ẹ tí ì fún wa lówó. Bá bẹ̀rẹ̀ sí ní pé gbogbo ẹ̀yin financier wa jáde.
Sorry, it's okay. Ẹ káàárọ̀, ẹ káàsán.
Ṣé wàá pa? Mi ò mọ tó ṣe kámẹ́rà, the other camera yìí ni o kò switch.
Ẹ no wàhálà. Ṣé wà Ẹ kú ètò.
Ṣé wàá pa? Ọlọ́run ló ń tó o.
Mo fẹ́ fún wa ní 2,000 àbí $3,000 ni.
Ó dáa pé ẹ fẹ́ jẹ́ káwọn ọmọ Nàìjíríà yá yín jẹ níbi tó ti ń jí pọ́ọ̀tù jí gbogbo ẹ̀ báyìí. Ẹ jọ, kí lẹ rí sí àwọn tó ń sáré wá yìí náà? Àwọn kan wà lórí program yìí, wọ́n gba 10 kọ́bọ̀ rí. Àwọn kan lè sáré wá, wọ́n rò pé
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ní pé gbogbo Nàìjíríà sì ti di fine bara. Platform tó bá ti ń pín owó, platform tó bá ti ń pín owó, ẹ máa róríṣiríṣi.
Kọ́lá ṣàánú wa o.
Wọ́n ní pé ọjọ́ kú erin, oríṣiríṣi àdá la máa rí, àbí báwo làwọn Yorùbá ṣe máa ń pòwe?
Àtọ̀bẹ.
Ẹ o.
So everybody náà máa wọlé anyhow anyhow. Tẹ bá fún
Ṣé rí eléyìí láti ẹ̀ fi máa mọ̀ bóyá wọ́n ti appreciate àwa tá a wà ń lo òyìnbó lóòótọ́. Torí eléyìí la máa fi mọ̀. Torí tá a bá ń fún wọn ní 20, tá a bá ń fún wọn ní 20K, 30K tí wọ́n máa tán máa ń yín mú sí wa pàà fáwọn lówó yẹn. Eléyìí kò tiẹ̀ 10K.
Fún wọn yẹn gan, tẹ bá fún ẹlòmíì gan 20,000, 30,000, wọ́n believe pé owó yẹn wà ńlẹ̀ ni.
Brother mi tó ṣe wọlé, ṣe wá pa.
Sáà.
Àwọn máa pè é.
Ọjọ́ ní bọ́ọ̀lì sálẹ̀ wọ́n kí dáadáa.
Ó ga, èmi gan mo tuálè o. Ibo lẹ ti ń pè?
Ẹjú o.
Ó jàre.
Ah, ẹ máa ṣeun gan o, Ọlọ́run á dúró tì yín o, Ọlọ́run á gbàdúrà yín o.
Àmì, ibo lẹ ti ń pè wọlé?
Wàláì, kò easy, Ọlọ́run bá ń dọ́. Ẹni téèyàn bá fún ní ₦1,000 ń sìn gan-an, tó bá fún yàn 1,000 ń sìn, yíyan dúpẹ́ gidi lọ́wọ́ ẹ̀ Ọlọ́run.
Yà Now nísìn Nàìjíríà ṣe ń mọ yìí ni wọ́n ṣe ń mọ yìí owó ni tẹ́lẹ̀ wọn mọ.
Nàìjíríà ṣe mọ yìí ni.
Wàláì, wàláì, wàláì.
Ibo lẹ́yìn tí ń pè wọlé?
Èkó ni, Èkó, Lagos, Nàìjíríà, Èkó.
Kí lẹ fẹ́?
Ẹ ló ṣe ń Fẹ́mi ṣá.
Ṣẹ́yìn náà fẹ́ gbà nínú owó tó wà ńlẹ̀ ni?
Mo fẹ́ gba owó ìyẹn number one. Second, ah, bọ́ nísìnyí wọ́n ti fún mi restriction, mi ò lè comment rárá, mi ò lè type àfi DM.
Ṣẹ́yìn lẹ share ní 70 times? Ok, ẹ̀yin kọ́.
Kò ń ṣe mo ṣe àṣẹ 70 times o.
Mr. Ọlá.
Àwa ti Èmo ń ṣe new followers yín o.
Owó wa dà?
Ẹ máa gbowó yẹn, ń wọrí. Ẹ ṣáà máa ṣe lọ díẹ̀ díẹ̀.
Because àwa ń gbọ́ program yìí dáadáa. And then ìyẹn number one.
Ẹ máa ṣe lọ díẹ̀
Secondly náà ti wá ni pé bọ̀dá mi sà, tí n bá lè bá yín sọ̀rọ̀, bóyá tí n bá lè DM yín.
Irọ́ o, mi ò gba DM, mi ò gba DM kankan mọ́.
Kí lẹ fẹ́ sọ sí náà?
Ẹni tó bá gbà
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ. Kí lẹ fẹ́?
Ẹni tó bá fẹ́ fún mi lówó ní kò DM mi. Mi ò gba DM.
Wàhálà, kò ń ṣe Kò ń ṣe lórí ọ̀rọ̀ owó, lórí ọ̀rọ̀ péjì mi ni, lórí ọ̀rọ̀ péjì mi mo ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ sí, lórí ọ̀rọ̀ péjì.
Ẹ bẹ, ṣé kò kí ṣe nǹkan tẹ́ lè sọ, kò kí ṣe nǹkan tẹ́ lè sọ online ni?
Nǹkan tí mo lè sọ náà ni ṣá, nǹkan tí mo lè sọ náà ni.
Tẹ́ bá sọ online, ẹ ìlérí yàn tó lè.
Yes, a lè rẹ́ lómi náà tó máa dá sí i.
Yá yàn.
Ọ̀rọ̀ DM DM yẹn.
Yeah, no, oríṣi báwo ni màá ń sọ náà, ó lójú èèyàn tí èèyàn lè fún yàn, tí èèyàn lè fún ní péjì ẹ̀ láti báyàn handle ẹ̀ o.
Ṣẹ́yìn lẹ send message? Ṣé ẹ ti send message sí mi pé nípa page?
Ẹ mo ti send message sí yín tẹ́lẹ̀, mo ti DM bóyá last month kọ́ ní àbíjọ́.
Ṣé ẹ ti bẹ̀rẹ̀ page yẹn?
Òun náà ni mo fi ń sọ̀rọ̀ yìí, ó ti pẹ́ díẹ̀.
Ok, a sọ̀rọ̀ later ńgbà yẹn.
Òun náà ni mo ń lò yìí. Mo ti message yín tẹ́lẹ̀, bóyá last month ni, mi ò rántí mọ́.
I go check am, I go check am, I go check am.
Mo ti message yín
Ẹ a máa lọ wo orí profile yín tẹ́ bá ti bá a share fídíò rí.
Ah, kò ní ọdún problem, kò sí
A máa fún yín lówó. Àìjẹ́ bẹ́ẹ̀, no tata for yanya, we no go gree this year.
No, even tẹ́ bá tiẹ̀ lọ wo profile mi gan, ìmá bá fídíò yín bẹ̀ gan tí mo ti share tẹ́lẹ̀. Kò ń ṣe pé mo jẹ́ new follower.
Ẹ ó dáa, a máa wò ó.
No. Even mo ń lo profile mi náà tẹ́lẹ̀ láti follow yín before kí n tó ṣẹ̀ṣẹ̀ máa lo page yìí.
Ok, no problem. Ó dáa, kí lorúkọ yín?
Nǹkan tó ṣẹlẹ̀. Prince Agoro, Prince Agoro official lórí page ni o.
No problem.
But Prince Agoro Adeniran ní profile page mi, Prince Agoro Adeniran.
No I will get back on you. I will get back to you rather. Ẹ má jẹ́ sí ìbò sọ. Ẹ jẹ́ agbẹ́lómi wọlé. I will get back to you.
Okay, my brother, thank you so much.
Yeah, bye. Mr. Ọlá,
Yeah.
ṣé Tinubu lè tán ìṣòro Nàìjíríà?
Ṣé ẹ fẹ́ padà dì wá ní? Kí ló dé? Báwo lẹ ń ṣe báyìí? Báwo lẹ ń ṣe báyìí? Ẹ fẹ́ padà dì wá ní? Àwọn ọmọ wà lẹ́yìn, grandpa ni nà. Nǹkan tó wà lẹ̀ yẹn, ó kọjá bẹ́ẹ̀. Nǹkan tó wà lẹ̀ yẹn kọjá bẹ́ẹ̀, kò kí ṣe nǹkan tó yẹ pé èèyàn kan lè dá gbé.
It is well. Ṣọmọ yín nìyẹn.
Yà, téèyàn kan bá dá gbé, ọ̀run máa wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ nìkan lẹ́dọ́ ọmọ yín gbé ń bẹ̀.
Ẹ ṣe fẹ́ mọ̀ mí tèmi ni. Ṣé
Ẹ gbogbo wa náà lọmọ Tinubu.
Tinubu kọ́ ló fi gbogbo Nàìjà.
Ẹ̀mí Tinubu gan ń gbọ̀n lọ́wọ́ yìí pé ṣe fẹ́ pa mí ni, ṣe fẹ́ pa mí ni, ṣe fẹ́ fọ̀bẹ síbi lọ́rùn ni, ṣe fẹ́
Ẹ mọ̀ pé àwọn sabotage pọ̀ gan ni, wọ́n pọ̀ gan ní Nàìjíríà. Ṣé ẹ rí wọ́n tiẹ̀ kún Lọ ní side àwọn north yẹn, àwọn sabotage ẹ pé
Yeah, àwọn north yẹn, wọ́n tiẹ̀ fẹ́ fojú ẹ̀ rí, wọ́n fẹ́ fa ìjọba ìwálẹ̀ gan. Wọ́n dẹ̀ ń claim pé àwọn làwọn gbé dórí oyè.
Exactly, nǹkan tó máa fi hold ẹ̀ down náà nìyẹn. Ṣe mọ̀ pé problem tó ní ni wípé ẹ mọ̀ pé South West gan kò fi bẹ́ẹ̀ rí election dáadáa ní South West. So north náà fi gbé sókè ló fi débẹ̀. So bọ́dà ìwà àwọn náà mọ game tó play níbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní South West níbí àwọn ò like ẹ̀. Ọlápọ̀ ti débẹ̀ ṣe àlọ́pṣọ̀n gbogbo wa, nǹkan táwa fẹ́ ọ̀tọ̀ ni. Lórí àlọ́pṣọ̀n, a ní láti support ẹ̀ náà ni, but
Tinubu wá gbọ́n ju, ó bẹ́ẹ̀ gbọ́n ju everybody lọ.
Game ni na game master ní Tinubu now.
Game master ni o. Mr. Ọlá, Mr. Ọlá, ọjọ́ wo lẹ máa fún wa lówó?
Ẹ Ẹ mọ.
Ọjọ́ wo lẹ máa fún wa lówó? Ebi ń pa àwọn èèyàn náà. Ah, ẹ má ṣe báyìí, mo mọ̀ pé ń ṣe gan, aláàánú nìyí o.
Ẹ mọ̀ nǹkan tó wà lọ́rùn tèmi gan.
Mo mọ̀ pa aláàánú nìyí, àwọn tó ń dà yín láàmú wọ́pọ̀.
Ee, Ọlọ́run.
Bó jẹ́ ẹ fún wa $10 nísinsìnyí.
Worry, no, màá send owó sí yín very soon. Ó lè jọ́la, ó lè jálẹ̀ gan anyhow, but màá bá yín ṣe owó. Ọlá pé nǹkan Ọ́fíìsì gan ó pọ̀ gan, but Ọlọ́run á ṣàánú wa ṣá.
Ẹ bá a ṣòwò. Àwa understand ara wa, torí ẹ̀ náà làwọn náà ṣe gbé burden lé àwọn èèyàn lórí jùjùjù.
Kò easy o.
Ẹ wo ìyá wa kan ń sìn láti UK, ìyá wa yẹn ò ṣiṣẹ́, grandma ni wọ́n. Mo rí picture wọn báyìí, mo ní, "Ah, ẹ̀yin kọ́ la ní kẹ́ ẹ fún wa lówó?" Wọ́n ní rárá Bobby, wọ́n láwọn ń kẹ́kọ̀ọ́ lára mi. Mo ní, "Ah, grandma, wọn ò ṣiṣẹ́." Wọ́n láwọn ọmọ àwọn tó bá ṣiṣẹ́ lọ ṣiṣẹ́ bọ̀ náà ń mú owó owó chọ́ọ̀chì, àwọn chọ́ọ̀chì náà tán bá fáwọn lówó nǹkan kan, wọ́n dẹ̀ fún wa ní $10.
Wọ́n fún wọn ní
Mo ní, "Ah, a máa pín lálẹ́ ìbáyìí."
Owó ńlá ni o, owó ńlá ni ní Nàìjíríà o. Téèyàn márùn bá gba, tẹ bá fúnyàn márùn ní $10 yẹn gan, wọ́n máa máa ṣọpẹ́ ni.
Lọ́wọ́ yìí, everybody.
Ìgbà tẹ́ ẹ̀ ṣe program kan lọ ní is it not àná àbí jẹ̀ta kọ́ ni mo ó dà pé mo type sórí program yẹn pé ibi táwọn Nàìjíríà míì worst dé, wọ́n máa tọrọ owó láti fi ṣe party.
Ah, yóò dáa fún yín fún point yẹn.
Ó yẹ kẹ́
Mo sọ fún èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní, mo sọ pé wọ́n mà ní wọ́n máa ń fi owó wa tá a máa ń fún àwọn èèyàn lórí kinní, pé wọ́n máa ń fi ṣe party, wọ́n máa lọ fi mu ọtí. Mo ní
Tó bá tẹ̀ jẹ́ pé tó bá yẹ kọ́tí lásán ni àló dáa, àní wọ́n máa ṣe party, wọ́n máa ẹlòmíràn fẹ́ ṣe party, wọ́n á máa pè yín. Nazim, stop, come and take the other phone. Ẹlòmíràn fẹ́ ṣe party, wọ́n á pè yín pé àwọn fẹ́ ṣe party, táwọn kan dẹ̀ wà tẹ́bí ń pa tó jẹun
Ebi ń pa.
Tó tí jẹun, ìwọ wá ló fẹ́ ṣe party.
Imagine, alódìdí bá lè lé ń béèrè, odidi bá lè lé ń béèrè give away ń bì kò ní, ó yà mí lẹ́nu pé ah, Nàìjíríà ó ti gas go.
Ìwọ kan ìwọ kan á máa Ó fẹ́ ṣe wòlímọ̀ kan, ṣé dandan ni? Ó fẹ́ ṣe ìkómọ̀ kan, ṣé dandan ni wọ́n fi ń ṣe yẹn ni? Ẹ́ táwọn kan tẹ́bí dẹ̀ ń pa àwọn nǹkan ibi tẹ́mi nǹkan tẹ́mi máa tó máa ń jẹ́ kí inú máa bí mi fáwọn Nàìjíríà mi nìyẹn. Báwo lẹ ṣe máa ronú báyẹn? Èrò
Ah, wọ́n yìí ṣe party o, wọ́n yìí ṣe party, wọ́n máa ṣọ ẹbí, wọ́n ń ṣe party gidigidi. Ìgbọ́n àwọn nǹkan táwa náà máa ń rí.
Bọ́ọ̀dì wọ́n sọ wá di mága, wọ́n sọ wá di yahoo.
Àwa, yes, ohun tó jẹ́ káwọn ará abroad máa kí gan nìyẹn.
Tó sọ fún yín pé tẹ́nìyẹn sọ fún yín pé gbogbo àwọn tó wà Nàìjíríà kan náà nídìí owó. Yá, ọ̀pọ̀lọpọ̀ wọn ò nídìí owó, wọ́n kàn ń gbà mọ́ra wọn ni. Gbogbo platform náà ti ń gbowó, wọ́n ti mọ̀ pé àtàwà ń lo òyìnbó aláàánú. Tó bá gbà
Ṣé àrẹ́lẹ̀ kéékèèké oní 2,000 2,000, 3,000 tá à ń ṣe yìí gan-an, wọ́n ti fi wá ṣe mága pé já sáré lọ gbà á, tá a tún ti gbà tán àkúrò mẹ́.
Wọ́n ti sọ àwọn èèyàn dàjà o, wọ́n ti sọ àwọn èèyàn dàjà o, pé gbogbo àtàwà ń bí àjà o ni wá.
Imagine.
Àmọ́ nǹkan
We no go gree o. Èmi gan, I no go gree this year. Mi ò ní jẹ́ kí anybody fi mí ṣe mága.
But èèyàn kan gbọ́dọ̀ máa ro gbogbo yẹn ni. Tí èèyàn bá ro gbogbo ẹ̀ wà láì, èèyàn máa kálá gan. Èèyàn ní fẹ́ anybody lówó Nàìjíríà bẹ́ẹ̀ kò sí tí èèyàn fẹ́ ṣe. Bó o fẹ́ ọ̀rẹ́, wàá fẹ́ bí, yóò fẹ́ bí, wàá fún aráàta, wàá Ó lọ́pṣọ̀n àrọ́gbẹ́.
Wàá fún ara ta. Ṣé mo yẹ ara, ṣé mo yẹ ara lé tó tò sí mi lọ, tó tò tì mí lọ́rùn sí, tó bá ń wo program sí, wọ́n á la béèrè owó lọ́wọ́ Bobby, kò fún wa, ó lọ ń pín owó lórí program.
Ó
Kò dẹ̀ ń ṣe owó mi. Ṣé màá máa pín owó olówó wà fún yín ni? Kò possible. Àwọn tó fún wa lówó orí program yìí náà wà orí program náà la dẹ̀ ti máa pín. So ìwọ tó jẹ́ ara lémi náà tó bá fẹ́ gbà ń bẹ̀.
Máa bọ̀, máa bọ̀ lórí program. O join program mi, o love page mi, o share video mi, o dẹ̀ fẹ́ gbowó lọ́wọ́ mi.
Wọ́n fẹ́ jẹ́ kéèyàn grow. Ẹ rò bí ẹ mọ, mo kọ́ sórí comment section yẹn gan pé wọn ò nífẹ̀ẹ́ àwa tá a wà ń lu yìí. Ọkọ̀ option.
Ẹ sọ bẹ́ẹ̀ ni wọ́n kórìíra wa. Mo á wò pé mo ka comment ẹ báyìí, mo á wò pé ah, tó tó yẹn.
Ọ̀ ní choice ni. Tó o bá kí ṣe bẹ́ẹ̀ ni, ṣé gbogbo àwọn family yín, àwọn tó mọ̀ yín, àwọn àbúrò yín, ṣé wọn ò sí lórí Facebook? Àwọn kan ló yẹ kó jẹ́ friend yín jù, tó yẹ kó jẹ́ kó máa wo program yín jù.
Ah, wòlíì, wòlíì, wòlíì ò ní ilé ẹ bó ṣe rí nìyẹn.
Ẹ̀kọ́ ti wò ó pé táwọn bá ń wò ó, táwọn ń wo program yín, ẹ máa máa grow, everything á máa lọ dáadáa. Àwọn ò dẹ̀ fẹ́ kó lọ, wọn kàn fẹ́ jẹ́ kéèyàn wà lójú kan kẹ̀dẹ̀ máa fún wọn. Èyí náà máa wò. Nítorí ẹ̀ lọ́wọ́ ṣe ń fún wa nírú àwọn leaders tá a ní ní Nàìjíríà.
Anyway, Bẹ́ẹ̀ ni aṣọ.
Wọ́n mọ̀ pàwọ́ gangan fúnra ara wa, à láìka ara wa.
Kò jù bẹ́ẹ̀ lọ, bá a bá ṣe rí lọ́lọ́run ṣe ń fún wa ní leaders yìí. Ẹ̀yin náà lẹ sọ̀rọ̀ yẹn.
Àwọn Europe Wọ́n nífẹ̀ẹ́ ara wọn ní ìlú wọn ṣe ń grow.
Bá a ṣe rí ni.
Wọ́n nífẹ̀ẹ́ ara wọn ní ìlú wọn ṣe ń grow now.
Ọ̀rọ̀ nìyẹn o. Yes, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. At least.
Yeah, wọ́n nífẹ̀ẹ́ ara wọn ní ìlú wọn ṣe ń grow. Ẹ lè máa pariwo àbí kí káwọn èèyàn méjì máa jà lẹ́gbẹ̀ẹ́ yín sí, kò sí wàhálà, ẹ máa pọ̀ ọlọ́pàá ní kó wá láwọn. Ní Nàìjíríà, kéèyàn máa kú lọ́lẹ́lẹ̀ báyìí, àwọn èèyàn máa kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ ni, àbí kó tó máa ṣe fídíò, wọn ò ní help.
Èkó tiẹ̀ worst, kò kàn mí, kò kàn mí ló pọ̀ jù lẹ́kọ̀ọ́.
Exactly. So wọn ò nífẹ̀ẹ́ wa.
Ọlọ́pàá tó fẹ́ pè gan-an tó fẹ́ wá ni.
Wọn ò nífẹ̀ẹ́ wa, àwa ara wa gangan fún ara wa, àtún wá nífẹ̀ẹ́ ara wa.
Ẹ̀yẹ náà làwa náà fẹ́ change báyìí, ìyẹn la fẹ́ change, la fẹ́ làwa náà ṣe ń ṣerú àwọn programs yìí, kọ́lọ̀ má yẹ kó bu wá lọ́wọ́.
Wọ́n máa padà fi búyàn láti náà ní tọ́lọ́ ń ṣàánú èèyàn.
Ó ga o.
Because àtiwá ṣe tó wá mọ problem tó wá ṣẹlẹ̀ ní pé àwọn nǹkan tó àwọn set kan tó wá wà ní Nàìjíríà ẹ̀ tó yẹ pé àwọn ò tó wá nítẹ́lọ́rùn.
Ó dáa.
Àwọn yẹn ò nítẹ́lọ́rùn rárá.
Wọn ò ní tẹ́lọ́rùn.
Àwọn afibiṣólóore nìyí, àwọn yẹn kò sí oore tó lè ṣe fún wọn, wọn ò nítẹ́lọ́rùn. Ó kẹjẹ kí n sọ story kan fún yín.
But for me
Ẹ jẹ́ sọ story kan fún yín. Àbúrò mi
Ẹni tó bá fẹ́ pè wọlé, kó pè wọlé o. Ẹni tó bá fẹ́ wọlé sórí fídíò, ẹ wọlé sórí fídíò o. Àti réèyàn méjì bẹ́ẹ̀ o tá máa fún lówó lálẹ́ yìí. Tí n bá ti wọlé ń sìn, àṣewó yẹn sí wọn.
Àbúrò mi tó jẹ́ pé mi ni mo train ẹ̀, ó ti níyàwó, ti lọ́mọ mẹ́ta. Òbílẹ̀ tó wá ń gbé, ò wá sanwó lé, ó dẹ̀ níṣẹ́ tó ń ṣe, ó ń ṣe everything, everything wà òkè fún ẹ.
Ibo ló wà? Naija àbí ọ̀dọ̀ yín mẹ́?
Ní Nàìjà ni. Ẹ landlord wá lé ẹ, ó wá fẹ́ lé ẹ kúrò nílé, ó wá tún òòrùn owó lé san, ó wá ní òkè lọ lo yàrá kan nílé ọ̀dọ̀ mi fún bóyá bí couple months kó fi rí lé, kó lọ gbalé. Tí bá sọ fún yín pé ìgbà tí mo rí pé ó ń pọ́ bí ọdún kan kò lọ, ah, kí ló dé? Ṣówó ló wà ní? Ó yá, èló ló fẹ́? Ó yá, gba 200,000, lọ fowó kun. Mo dẹ̀ ní mi kówó yẹn lé lọ́wọ́ daddy mi ni mo kówó yẹn fún àti mummy mi, ẹ gba owó yìí, ẹ ní kọ́ ọmọ yín fowó kun kó lọ gbalé, torí mi ò fẹ́.
Ah, ó máa respect kẹ́ kó owó ẹlẹ́ni.
Ẹ gbà pé ó gba owó yẹn, ó dẹ̀ lóun fẹ́ fi ṣe business, tó bá ti di December, òun máa gbọ́ Fine.
lọ gbalé.
Láti bí 8 years lọ̀rọ̀ tí mo sọ yìí o, bèèní kò tí kú onílé ẹ̀. Mo tún wá gbà tí mo tún wá ní tó bí 4 years, ó tó bí 4 years, ó dẹ̀ ń create wàhálà nu ilé, kò sanwó ná, kò sanwó ẹni tèmi ni máa sanwó ná every month ni máa sanwó lọ́wọ́ ná.
Bùkátà, bùkátà.
Ẹni tó kàn ń gbélé ọ̀fẹ́, àtòun àtìyàwó àtọ̀mọ́ tó wá ba nǹkan jẹ́. Ó ní kíní kan, ẹ mọ kíní rate táwọn ọmọ máa ń dúró lé lórí, tó máa ń dúró lórí, tó máa fi ń work ní Amẹ́ríkà yẹn. Mo send kíní yẹn lọ lé pé kó gbé sínú ilé fún mi, ó dẹ̀ gbé kíní yẹn, ó lọ tà. Tí nǹkan bá bàjẹ́
Ó mọ̀ mọ̀ ni. Ó mọ̀ mọ̀, ó mọ̀ mọ̀ fẹ́ máa dáràn sí lọ́rùn ni.
Irú rubbish nìyẹn náà. Ó tún wá ní last 2 years, mo tún wá ní òkè, ẹ lọ wá ilé, tẹ bá wálé, ẹ jẹ́ kí n mọ̀. Wọ́n wá rí ilé, mo wá kó 300,000 fọ́ọ̀rẹ́ mi kan pé ìwọ ni kò lọ kówó yẹn fún landlord gangan, ni kò lọ kówó yẹn fún. Ẹ believe pé ó dẹ̀ dọ́gbọ́ndọ́gbọ́n, wọ́n lọ parọ́ pé ẹ ilé yẹn ní ẹ landlord yẹn ò sí ilé ìjọ Sunday kíní kọ̀ọ̀kan bọ́yẹ dọ́gbọ́n gbowó lọ́wọ́ yẹn, wọ́n gbowó lọ́wọ́ yẹn. Tí bá lọ wí pé
Wọ́n ti dá sí yín lọ́rùn o.
Tí bá lọ wí pé.
Dèní kò tí ì fi lélẹ̀.
Kò lè fi lélẹ̀. Ẹ̀yin lẹ lè máa bọ̀ iṣẹ́ tó ní, ó níṣẹ́. Ẹ̀yin lẹ rò pé kò níṣẹ́. Ẹ wà lára iṣẹ́, ẹ wà lára ẹ̀yin tẹ ẹ̀yin lẹ
Ẹ̀rọ tẹ́ fi ń sọ̀rọ̀, ẹ̀rọ tẹ́ ẹ mo máa serious. Ọ̀rọ̀ tẹ́ fi Ní kọ́ lọ sáàbù ẹ̀
Mo mọ̀. Oníkálukú, kò sẹ́ni tó wà ń lo òyìnbó tí ò ní èèyàn kan lọ́rùn àbí èèyàn méjì tó ń fa trouble fún,
Wàhálà ilé ìtẹ̀ Mi lẹ́nu, kí ló dé?
tó ń fa trouble sí lọ́rùn.
Mo tún kó tí
Ah, kí lẹ̀ ń sọ yìí?
Human rights activists kan wípé kọ́ lọ bá mi lé kúrò nílé. Àwọn èèyàn wá béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mo fi fún lówó tí bá mọ̀ pé èmi gangan ni mo nílé, pé ó dà pé àwọn bóyá daddy mi ló nílé yẹn, mo fẹ́ dọ́gbọ́n lé kúrò nílé ni, pé à tẹ́ báwọn máa ṣe tún kówó fún yàn, kò dẹ̀ kí yẹ kó sanwó lé láti bí 8 years, kò sanwó lé, kò sọ kọ̀kọ̀, kò sanwó náà, kò sọ anything.
Báwo ló jẹ́?
Ó yá.
Imagine.
Ní pé ẹ tún wá fún ní 300,000. Owó kí ni 300,000 tí mo tún kó lé lọ́wọ́? Wọ́n ní àwọn ò lè ṣiṣẹ́ yẹn, pé àyàfi tí bá lè lọ charge sí court kankan. Mo ní ẹ̀hẹ́n. So a lot of things like that, wọ́n kàn jẹ́ kó rí èèyàn máa gbóná bí ni tí wọ́n dẹ̀ mọ́ ọmọ kan tí èèyàn pass through, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Wọn ò fẹ́ mọ̀ o, wọn ò fẹ́ mọ̀ rárá rárá. It is well. Ọlọ́run máa Ọlọ́run á
Wàláì, torí ẹ̀ torí ẹ̀ mo ṣe kọ́ kíní yẹn pé wọ́n nífẹ̀ẹ́ wa rárá. Mo tún wá rántí ọ̀rọ̀ tó fẹ́ sọ láàárọ̀ ìtẹ́ ní èèyàn kan ní kan ra mọ́tò fún.
Ah, àníyàn ẹnìyẹn nìyẹn, àníyàn ẹnìyẹn nìyẹn. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ náà lórí online, wọ́n máa ń gbàgbé pé àìmọye family èèyàn gan-an ni ò tí ì rí nǹkan jẹ tó jẹ́ wípé
Àlọ́ ọ̀rẹ́ Ọ̀rẹ́ mi, mo gbé mọ́tò Camry lọlé, 1.2 ni mo fi clear. Mo dẹ̀ gbé fún ọ̀rẹ́ mi pé gbé mọ́tò yìí o. Ọ̀rọ̀ yẹn mo fẹ́ pè wọlé lánàá bẹ̀ mo busy ìgbà tẹ́ ń ṣe program yẹn jẹta. Ìgbà tí ọ̀yàn kan sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ pé òun ra aago, òun lọ ń ṣe kinní kan, tó sọ̀rọ̀ bá lè ń dé.
Ẹ yá àpò máa ń ta aago.
Ẹ wò lórí program kan, mo tó wá sọ̀rọ̀ yẹn ṣẹ́rí, kò sí trust. Àwọn èèyàn ò wọn fẹ́ jẹ́ ká gbà wọn gbọ́ Nàìjíríà mú wọn ò dẹ̀ mọ wàhálà tá à ń ṣe mìíràn. Kò sírù nǹkan tó lè ṣe fún wọn ní
Àní kankan ti ṣẹlẹ̀ tó jẹ́ wípé ọ̀rẹ́ wa kan náà ló ń sọ wípé bọ̀bọ́ yìí ó fọ́nbù, pé èèyàn kan, ẹ̀gbọ́n ẹ̀ láti abroad, ó ra tipper fún un, pé ó dẹ̀ ló yamayama, ó ṣe gbogbo ẹ̀ yamayama. Later, ìmí tiẹ̀ lélẹ̀, later òun náà tún wá ń bá àwa náà sọ̀rọ̀, èmi àtọ̀rẹ́ mi kan wá ń bá wa sọ pé ká ṣe business yẹn, ká ṣe. At the end of the day, ẹni tó sọ pé èèyàn kan fọkọ̀, òun gan ó fọ́. Ó fọ́jú.
Nǹkan kan náà ni wọ́n máa ń tọ̀ wá ní tó bá ti rí pé eléyìí ti gbà ẹ́, wọ́n á tún tiẹ̀ sẹ́lòmíì. Mọ́ yẹn máa ń ṣe nìyẹn. Bọ́yẹn máa ń ṣe nìyẹn. Àní eléyìí, 1.2 mo fi clear mọ́tò yẹn nígbà yẹn tí mọ́tò ṣe ẹ̀wọ̀n láti clear. Mo gbé mọ́tò fún, mo wá sọ fún pé kò lè máa help family ẹ̀ àti ìwọ náà o, ọ̀rẹ́ mi ló jẹ́ o, èló ló lè máa avoid lóṣooṣù kí n kọ̀ọ̀kan kan máa fi ṣàánú ẹ̀, kí n kọ̀ máa fi ṣe. Mo wá ní òkè, ṣó lè avoid 50,000 lóṣù? 50,000 mo ní kó máa mú wá lóṣù o, káà ni o, kó máa fi ṣe Uber, 50,000. Wà láìtàlámì ní parọ́ fún yín, kò sanwó yẹn jọ ẹ̀mẹ́rin lọ.
Ó tán.
Ìgbà tó máa sọ ẹlẹ́ẹ̀kanú báyìí, ó le kókókó ni.
Ó já nìyẹn.
Ah, ìgbà tó máa yá tá à ń fọ̀rọ̀ yẹn fà á bọ̀, bóyá fi mọ́tò lásẹ̀tì yẹn, ó bóyá ba gbogbo mú mọ́tò jẹ́, mọ́tò tó kún bọ̀, ó ba mú ẹ̀ jẹ́. Ìgbà tó bàjẹ́ tí ò wá rọgbọ́n dáwọ́, tó wá ní kí ìyá òun lówó kóun fi tú ṣe. Mo wá ní kí àbúrò mi kan kó lọ gbé mọ́tò yẹn lọ́rẹ̀, kó má wọrí pé màá ṣe fún ara mi. Mo yà lọ gba mọ́tò yẹn, mo dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Now nísìnyí, ìjẹta, mo gbé mọ́tò kan lọlé, 2013 Corolla.
Ó tán.
Mọ́tò yẹn, ₦2 million ni wọ́n gbà lọ́wọ́ mi tó fi ṣe clearing mọ́tò yẹn lánàá.
Tó fi Clear.
₦2 million. Mo ní kí ló dé? Wọ́n ní ẹ mọ́tò yẹn 8 million ló ń ta Nàìjíríà kìíní kan. Mi ò ta mọ́tò, mi fẹ́ lò ó nílé ni.
Ah, náírà ti wọ gas.
₦2 million ló gbà lọ́wọ́ mi fún clearing mọ́tò yẹn, 2013 Corolla, Toyota Corolla.
Bẹ́ẹ̀ ò ná náírà náà, kí ló dé tẹ wá ń tẹ ń
Kí ló Bọ́bì máa ń sáré jà o.
Bí ₦1,000, wọ́n bí 1,000 something dollars nìyẹn.
Ẹ̀hẹ́. Sọ́wọ́ kọ́ ni 2 million mọ́tò.
Anyway.
A máa ń clear lónìí, máa ń clear mọ́tò yẹn tẹ́lẹ̀, ó kéré, ó pọ̀ jù, bóyá 800,000, 1 million. Lọ́wọ́ wá sọ di ₦2 million fún clearing mọ́tò yẹn.
Plan mi tẹ́lẹ̀ dẹ̀ ni pé bó ti wo pé tí bọ̀bọ̀ yẹn bá ṣe dáadáa, tó ń sanwó yẹn dáadáa, tí mọ́tò yẹn dẹ̀ wà in good condition, ìyẹn náà máa gbé fọ́ọ̀rẹ́ mi kan sísà tẹ́ pé mi tí ì fẹ́ lò, tí bá wálé ni mo fẹ́ lò, pé kí yẹn náà máa manage.
Ó sì máa lò náà.
Mi ní parọ́ fún yín, ó block gbogbo ọ̀nà yẹn.
Bó ṣe ń lọ nìyẹn.
Park ẹ̀ kalẹ̀ fún mi ní kọ́ gbé.
Bó ṣe ń lọ nìyẹn. Ara bí tí bí tá ti bára wa rèé ń sìn, ṣó ti yẹ yín? Gbogbo àwọn nǹkan kéékèèké tá a kà sí i, especially àìlóòótọ́. Nǹkan kékeré báyìí, a kì í fòótọ́ sí i. Owó yẹn ló ṣáà máa ń ranjú mọ́ wa.
Àwọn èèyàn lè ṣàánú àwọn èèyàn.
Owó ló máa ń ranjú mọ́yàn, wá dẹ̀ bà relationship jẹ́. Relationship tẹ̀dẹ̀ ti bàjẹ́, báwo ló ṣe fẹ́? Oh no. Anyway, àwa
Ọ̀rẹ́ mi lẹ́ni àjọ wà láti kékeré ni mo dẹ̀ wọ́n kòkè o, máa san 50,000 lóṣù, ṣó ti pọ̀ ju 50,000 lóṣù kó máa ṣe Uber? 50,000 lóṣù, ó ti pọ̀ ju. Bó rẹ̀ bá ayé mọ́tò yẹn jẹ́. Mọ́tò yẹn mi nípa ọmọ bíi 200,000 mo padà ná sí mọ́tò yẹn, mo fi ra part, ra everything sí mọ́tò yẹn tó fi wà.
Ẹ̀yà tá dànù.
Mi ì lè ta mọ́tò yẹn because tíyàn bá ti kéèyàn fẹ́ tàgàn, kò lè pay mi. Owó tí mo fi gbé mọ́tò, owó tí mo fi clear, ó pè mí kó wà lè tí bá.
Àmọ́tò náà ti wọ́n Nàìjíríà ń sìn. Even Nigerian youths, mọ́tò náà ti wọ́n gan.
Mọ́tò tí wọ́n Nàìjíríà náà. Báwo ni wàá ti wá ríru opportunity yẹn tó máa bàjẹ́? Ó dẹ̀ bàjẹ́ tán sí ẹlòmíì tó yẹ kó ríru opportunity yẹn, ò ní fẹ́ jẹ́ kó rí mọ́. Náà mo wá decide pé ẹ má wulẹ̀ worry, gbogbo ẹ̀yin tẹ́jọ́ rẹ mi, èyí tó bá ti nídìí owó, bójú owó oúnjẹ ni màá máa fún yín. Mi tiẹ̀ mi ì help yẹn kankan pé ìwọ ló máa ṣe nǹkan kan o. Nǹkan tó bá wẹ̀ máa ṣe níjọ́ tó bá nídìí owó, bó jẹ́ 5,000, bó jẹ́ 3,000, màá fún ẹ, bó jẹ́ ten thousand.
A máa fún ẹ.
Nǹkan tó fẹ́ nìyẹn. Èèyàn tó fẹ́ invest lé yín lórí pé kó wọn náà máa rí kankan ṣe, ó bá bẹ̀ jẹ́. Báwo ló ṣe máa ṣe irú ẹ̀fẹ́ lómi? So àwọn Nàìjíríà, wọ́n ti jẹ́ kí oore kọ́nà máa yẹ kó oore ṣúyọ̀ ṣe, because tí yóò bá wà very careful, wọ́n máa ba ayé èèyàn jẹ́. Ìwọ tó bá fẹ́ kọ́ ba ayé ẹ̀ jẹ́ ni wàá lọ ọpọlọ pé wá, ẹ má worry, tó ti bá ti rí owó, màá máa fún yín. Business Kò ṣúọ̀ Nàìjíríà, kò sí kankan tó lè gbélé wọn lọ́wọ́, wọn á ba ayé ẹ̀ jẹ́ nítorí ò sí ń bẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé tó bá pé wọn wà ń bẹ̀ ni mi ní rówó mi gbà ni àní tí wà ní àní.
Lójoojúmọ́, a máa máa ṣọ́ra wa lójoojúmọ́ ni.
Bẹ̀tọ́ tí wọ́n kọ̀ wá lókèdè òṣà lè bẹ́ wá sí Nàìjíríà. So wọ́n ti jẹ́ kí ọ̀rọ̀ ìlú yẹn súyàn, àtolórí wa látòrí president dé sálẹ̀, kò sí kankan tó lóòótọ́. Irọ́ ni gbogbo wọn fi ń
Torí ẹja bá ti bàjẹ́ already, ẹja, gbogbo ẹja ló ti bàjẹ́.
Irọ́ everybody.
Irọ́ náà fi ń pọ̀ tẹ̀, irọ́ everybody. Then opportunist everybody. Wọ́n fẹ́ lo everybody fi gòkè pápápá. Ẹ wo ṣéṣe bí àṣọ, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ mọ́tò, ká gbàgbé ọ̀rọ̀ millions. Ṣé bí 5,000, 3,000 là ń pín fúnra wa ń bí ń sìn, à ń ṣàlàyé. Àwọn kan wà lórí ìkànnì iṣẹ́ tá a ti jọ ń bọ̀ tipẹ́, tó yẹ pé ₦1 ò bọ́ sọ́wọ́ wọn rí, wọ́n dẹ̀ wà in need. Kò sẹ́ni tí ò ní ìdówó Nàìjíríà. Wọ́n ò ní fún wa lọ́rọ̀ sọ. Èèyàn tó dé nísinsìnyí tó kàn rí topic pé wọ́n ń pín owó tí ò dẹ̀ kó, imagine ìwọ tó ya ahun tó bá wa pín fídíò rí, ó dẹ̀ fẹ́ gbowó ọ̀fẹ́, kó kàn tẹ́ ṣíà.
Ṣèbí nǹkan tó ń kó bá wa Nǹkan tó ń kó bá wa ní time election náà nìyẹn.
Wọn tẹ́ rí. Àwa gan ti everybody ti gbọ́n sí i.
Àní nǹkan tó
Wàá ṣe fún mi kémi gan tó ṣe fún ẹni.
Yeah, nǹkan tó ń kó bá wa time election náà nìyẹn. Àwọn politicians wa ti mọ̀ pé táwọn bá ti fáwọn Nàìjà lówó, àwọn máa gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn. Sọ̀rọ̀ mi yé yín? So wọ́n ti mọ̀ pé tó bá ti di time election, owó ni Nàìjíríà mọ̀. Tó bá ti fún wọn 1,000, 2,000, àwọn máa gbàgbó lọ́wọ́ wọn.
Owó ni. Mentality yẹn láti change, mentality yẹn láti change.
Ó ní láti change. Táwọn Yorùbá dẹ̀ change, àwa agogo la máa change. Táwọn Yorùbá, àwa ara wa ò bá change mentality yẹn, àwọn olóṣèlú wa, wọn ò gbàdúrà kílùú wa yàtọ̀. Bó ṣe máa rí, bó ṣe máa worse sí nìyẹn.
Ẹ wo ibi tí Nàìjíríà dé ń sìn, kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó lè sọ pé ó máa dáa, kò sẹ́ni tó lè sọ pé báyìí ló ṣe máa dáa. Yorùbá Nation tá à ń pariwo gan-an, kò sẹ́ni tó lè sọ wípé Yorùbá Nation gan-an bó ṣe máa dáa rè. Àwọn wo ló fẹ́ ṣe? Àwọn wo gan-an ló fẹ́ handle ẹ̀? Àwọn wo, báwo ló ṣe fẹ́ dáa? Corruption ti bà everything jẹ́.
Ẹsọ̀ tẹ béèrè lánàá yẹn, ọlá pé mi ò busy lánàá ni mi bá dá yín lò. Ẹ ní àwọn tó máa wà ń bẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ kí mi wá sọ̀rọ̀ kan fún yín. Ṣe láwọn politicians yẹn tó wà ń bẹ̀ lẹ́ni sí, wọ́n mọ̀ wípé tí Yorùbá Nation yẹn bá bọ́ sí, ìjà àwọn ti tán, torí pé kí ni ojú máa kára wa mọ́, àti wípé gbogbo lè tí wọ́n ń jà ń sìn, wọn ò ní rí ìjà mọ́. Bọ́bí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín.
Tí wọ́n bá
Ẹ jọ̀ọ́, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Ẹ̀yin tẹ́ ń wò wá ń lé ẹ, kò sérò púpọ̀ lórí program. A máa tó parí program bóyá in the next 10 minutes. Ẹni tí ó bá tí 3,000 bá lè ṣe nǹkan fún, ẹ pè sórí fídíò. Kẹ má sọ pé à ń gba time yín o. Ẹ pè sórí fídíò wọlé, kẹ́dẹ̀ sọ kí lẹ fẹ́ fi, kí ni 3,000 ṣe fẹ́ fi ṣe bẹ̀ ni ọ̀, bóyá ẹ ti gbómi ẹ, torí èèyàn ẹlòmíì máa ń fìgbàgbọ́ ṣe, bóyá ẹ ti gbómi àmàlà kaná àbomi ẹ̀bà tí ò sọ bẹ́ẹ̀ tẹ́ fẹ́ fi jẹ́, tẹ́ wò pé kẹ̀kàn sáré ra nǹkan ní ẹ̀gbẹ́lé. Ẹni tí 3,000 bá wúlò fún, ó pè wọlé sórí fídíò. Mò ń gbọ́rọ̀ yín.
Yà, ṣé ẹ rí àwọn politicians wa, opportunity tí wọ́n ní ni wọ́n ń lò yìí. Wọ́n mọ̀ pé tílùú yẹn bá pín, ojú àwọn èèyàn máa là.
Wọ́n lọ́ba méjì náà pa lẹ́kìtì, ṣé lóòótọ́?
Lánàá, ọba méjì lọ pa lẹ́kìtì náà.
Àwọn wo ló pa wọ́n?
Ẹlẹ́ẹ̀kẹta tó bá pa gan, wọ́n níyẹn láyẹta lára ni, ìbọn yóò wọlé ni wọ́n bá pa òun.
Àwọn wo ló pa wọ́n?
Àwọn Fúlàní náà ni.
Adẹ̀ ń pariwo kínní ìṣá, ọjọ́ wo la fẹ́ kúrò di gbogbo yamayama yìí? À ń pariwo kínní fún wọn. Àwọn ọba yẹn náà, àwọn ọba yẹn náà ò jẹkújẹ wọn náà ló tì wọ́n débẹ̀.
Bọ́bí.
I'm sorry to say.
Bọ́bí, ṣé ayé jọ̀hún, ṣé èèyàn lásán máa ń jẹ ọba ni? Ṣùgbọ́n nísìnyí ó ti di politics. Nǹkan tí Ẹ̀hẹ́n, nǹkan tí politics bá dẹ̀ ti wọ̀ ní Nàìjíríà, tó bá ṣe lẹ́nu sí ló ṣe máa débẹ̀.
Ó ti di politics o.
Wọn kì í fi bó ṣe tó àti bó ṣe mọ̀yàn sí àbí tó ṣe lágbára sí ṣe ọba mọ́. So problem
Àbí bí ifá ṣe yàn ẹbí ṣe bó ṣe mú ẹ, ebi ifá náà fi ń mọba tẹ́lẹ̀.
Ifá èèyàn ti di, ifá ti di èèyàn sìn, èèyàn ní ifá lọ́wọ́ yìí. Èèyàn ní ifá lọ́wọ́ yìí, kò sí fáwọn ọkọ mọ́ ní Nàìjíríà. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ
Ibi tó tọ́ bá wà ní ifá máa dúró sí.
Ṣẹ́rí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ṣẹ́rí, ìkọ́ tó bá lè restructure Nàìjíríà, ẹ máa rí gbogbo àwọn Europe tá a wà yìí, wọ́n restructure wọn ni state kọ̀ọ̀kan. State kọ̀ọ̀kan ló depend lórí state ẹ̀.
Wọ́n ní Jàgàbá ní ifá báyìí o.
Jàgàbá ní fà náà, òun ní fà Èkó, ó dẹ̀ ti di fà Nàìjíríà lọ́wọ́ yìí. Tinubu ní fà ní Nàìjíríà lọ́wọ́ yìí. Ẹni tó bá fẹ́ kó jọba ló máa nawọ́ sí ni.
Ló máa jọba.
Kò sọ̀rọ̀. So
Ṣé tí ẹ rí, tí ifá bá mọ́ ọba tán, tí ifá bá mọ́ ọba tán, tí olóṣèlú ò bá gbọ́ pa àṣẹ lé lọ́wọ́.
Kò sọ̀rọ̀, ó lọ.
Kò sọ̀rọ̀ o, kò sọ̀rọ̀, ó kàn jọba sínú yàrá ẹ̀ ní o.
Ẹ̀ ni. Ẹ wá ní kìlú tòrò, ẹ wá ní kìlú tòrò.
Ah, wọ́n ti gbogbo àwọn olóṣèlú ẹ̀, wọ́n ti gbé agbára léra wọn lọ́wọ́. Imagine, wọ́n gba agbára lọ́wọ́ Ifá, wọ́n gbé wọ́n tún àwọn wọ́n ní lẹ́yìn ìgbà tí Ifá bá múyàn tán, wọ́n tún wá ṣẹ̀ wá máa wá ọ̀pá àṣẹ.
Ọkọ̀ Wọ́n ti sọ wá di handicap Nàìjíríà.
Imagine. Wọ́n ti sọ wá di o, wọ́n ti sọ wá di kíní o.
Wọ́n ti sọ wá di handicap, ẹni tí ò lè sọ̀rọ̀, tí ò lè rìn, tí ò lè jáde mọ́.
In fact. Anyway, ṣe rí brother mi, tí eléyìí tá à ń ṣe yìí, mo mọ̀ pé kò lọ fà púpọ̀, òun ọba kéékèèké là ń ṣe bẹ́ẹ̀. Èmi kàn feel pé ká má wo bó ṣe ń lọ, bó ṣe ń ṣe wá Nàìjíríà. Ní woman kan pè mí láti Canada, ó ní, "Bobby, Bobby, Bobby, òun tanra ẹ." Mo ní, "Kí ló dé?"
You dey play.
Mo ní, "Kí ló dé?" Ó ní, "You dey play. Nigerians ni wọ́n lọ ń bá deal. Nigerians tó jẹ́ pé òun máa ń rush, òun máa ń send owó sí Canada bí ẹni tó ń rush, bí ẹni tó ń ṣí tap lẹ̀ ni, pé wọ́n bá ń kọ́ hotel, wọ́n bá ń kọ́ gbogbo ẹ̀. Ó lóun fẹ́ kọ́ ilé arúgbó. At the end of the day, ó nígbà tó máa dé Nàìjíríà, ó lọ́jọ́ tó ń dé Nàìjíríà gángan, ó lọ́jọ́ yẹn náà fẹ́ pa òun.
Ẹ̀hẹ́, ẹ̀yin náà wò ó.
Ó ní ọjọ́ yẹn gangan ni wọ́n fẹ́ pa òun.
Ẹ̀yin náà wò Torí
Tó dẹ̀ jẹ́ wípé orúkọ ìkànnù àwọn tóun tó bá ń monitor project yẹn lòun fẹ́ ṣe kinní fún, lòun fi kọ́ kinní yẹn, pé àti wípé ọmọ ọ̀dọ̀ òun tó jẹ́ pé aṣọ tóun bá lò lòun máa ń fún, bàtà tóun bá wọ̀ lòun máa ń fún, tí òun ṣe designers, ó lòun náà fẹ́ lò kán fi pa òun.
You see?
Ó ní kíá, gbogbo ohun tóun ní pátápátá òun tà dànù. Èyí tó ṣe é tà, èyí tí ò ṣe é tà kóun tó kúrò ńbẹ̀, òun ní kán máa bóun ta lọ, kán gbé sí market.
Ẹ̀yin náà máa wò Ṣé ẹ̀yin wá rí pé ṣé wọ́n nífẹ̀ẹ́ wa báyẹn?
Ọ̀.
Ṣé wọ́n nífẹ̀ẹ́ wa báyẹn?
Ẹ tí ì ẹ tí Ó pè yín rí kó ní àbọ́bì, báwo ni ṣó wà pa?
But a ní wò yẹn, a ní wò yẹn.
Ah, yá, ìwọ ló ń gbádùn òkìní kan, ó yá, ìwọ máa bọ̀ wá sí Nàìjíríà, kémi máa bọ̀ wá síbẹ̀ yẹn, jẹ́ ká change àyè. Ṣọ́rọ̀ nìyẹn.
Jùmọ̀kẹ́ Oyinlóye, mo máa block yín. Ẹni tó bá fẹ́ ṣe kinní kó pè wọlé. Ẹ má send account number sórí bí o. Àwọn tí ò bá share fídíò rí, wọ́n máa send account number. Ẹ pè sórí fídíò Ká wojú yín, ká lọ wo orí profile yín.
Ẹ máa lọ wo profile.
Ẹ lọ bá mi wo orí profile Jùmọ̀kẹ́ Oyinlóye, ṣán share fídíò wa rí? Tó bá share fídíò wa láìpẹ́, tí òun kò ń ṣe lónìí o, wọ́n ti mọ̀ pa máa ṣe kinní lẹ́nìí, kò ń ṣe lónìí, latest àná. Tó bá share fídíò lánàá, ìjẹta, ìjẹrin, even last week, ẹ lọ bá mi wo. Ẹjọ́, ẹ wá ṣòfófó fún mi.
Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe.
Ẹ bá mi tẹ̀ sójú ẹ̀.
Bọ́bì.
Ẹ.
Bọ́bì, ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe. Ẹ má máa announce pé ẹ fẹ́ pín owó mọ́, ẹ kọ̀ wá ṣe national program, neutral program.
No, A máa lóòótọ́ ni.
Tẹ́ bá ti ṣe neutral program yẹn, ibẹ̀ lẹ ti máa announce, ẹ ti máa announce pé ẹ fẹ́ pín owó.
But Even gan, even at that, tán bàbá wa pín program, a ní fún anybody. Báyìí máa ṣe nìyẹn. Ní tó bá wù wá kẹ́ pè wá.
Mọ̀ lórí yẹn náà, but from there.
Ẹ orúkọ tó bá wù yín kẹ́ pè wá. Bó ṣe oṣù kan lówó yẹn lò lọ́wọ́ wa, àwọn tó fún wa náà á máa monitor wa pé yes, bèbí ti ṣẹ́jú, we no go gree. Àwa kò ní gree mọ́. Bóyá lọ nìyẹn. Bàbá mi, ẹ jẹ́ á parí ètò tábà ti rí èèyàn pè wọlé, àbí a tún wá máa bẹ̀yàn ni? Àní bẹ̀yàn. Ìtumọ̀ ẹ̀ ní wípé owó yẹn kéré, àwọn ò ní ìdí ẹ̀. Àwọn méjì tá a ti mú yẹn náà ti tó. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìgbéraga jẹ́ mọ̀ pé àwọn kan
Báyìí máa máa ṣe fúnra wa lọ́dún yìí nìyẹn, kò sọ̀rọ̀. Báyìí máa máa ṣe nìyẹn. Ẹni tó bá bínú kó bínú. Ẹ ṣé ó nídìí kan ṣe àfídíò kẹ́ tó fún wọn lówó ni? Báwa ṣe máa ṣe nìyẹn.
Bí ẹni pé wọ́n ṣiṣẹ́ owó yẹn sí lọ́wọ́.
Ẹ bá ṣe máa kẹ́ tẹ̀ sí àlásán, a kàn fẹ́ responsibility ni la kàn fẹ́ fi ṣe. Kò sí dẹ́ẹ̀bá ṣe ẹ̀, àwọn míì ṣe ẹ̀ fún wa láì tiẹ̀ gbowó, tó jẹ́ wípé ibi tó ń love program yìí dé, account lórí yẹn, àdúró lórí yẹn pé ẹ láti ṣe àtà ṣe àná.
Irọ́ irọ́ làwọn èèyàn Nàìjíríà wọ́n fi
A máa fi kọ́ra wa bọ́ yẹn sọ òdodo lórí ìkànnì. Meanwhile, ká tó máa lọ, brother mi, nípa ti Mohbad, justice fún Mohbad. Ṣé mọ̀ pé bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Èmi tiẹ̀ wà ń bẹ̀ lénìí ní live show yẹn, but unfortunately wọ́n lọ́la náà máa ṣe Náà máa dedicate.
ẹ̀ síbẹ̀. Àná ló ti bẹ̀rẹ̀ náà.
Ẹ àná náà ti bẹ̀rẹ̀, so èní mo calling, but wọ́n busy line mi. Wọ́n lọ́la, torí èmi fẹ́ fún wọn ní prompt wípé kán lọ ṣe body examination, physical examination fún Mohbad. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ eléyìí, bàbá Mohbad kán má tún lose chance yìí, torí wọ́n tún ti ní audience látọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sìn, kán má lose chance yẹn.
So
Bàbá yẹn wọ́n gbìyànjú, but eléyìí àtàmọ́ Liam, Muslim name ni, Christian name ni, kò ìyẹn kọ́ o. N tẹ̀mí ń tẹnu mọ́ nìyẹn. Tẹ́ bá lọ Google Liam ń sìn, Williams, short name for Williams ní Liam, kò tiẹ̀ bá nǹkan kan lọ pẹ̀lú Muslim.
Orúkọ matter, orúkọ tẹ̀ matter.
Yeah, kí ni gbogbo ẹjọ́ gbogbo yẹn tí a wá lọ ń rò kinní kan, mùsùlùmí ni, Muslim ló sọ? No, kọ́ má jẹ́ àlọ́ ọbẹ̀ yẹn.
Bọ́bí.
DNA, DNA, autopsy, autopsy.
Bọ́bí, ẹ̀rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ní pé Ẹ̀rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ní pé Nàìjà kọ́ lẹ ti wá.
Ẹ kí lẹ. Ah, ó ga ọ, ẹ tún ti fi Naija factor sí.
Ẹ̀rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ní pé Nàìjà kọ́ lẹ ti wá.
Ó ga o. Ṣé pé kò possible?
Ẹ wo, ẹ jẹ́ sọ ọkọ fún yín, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa gbìyànjú ni, wọ́n máa pè tó order very soon. Wọ́n ṣe porí yọmí tó order, wọ́n máa pè tó order very soon.
Àbọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò kì í gbà.
Kò kí ń gbà. Ókè, ẹ má wọlé, má ti yín àjọ wà lórí ìkànnì mi tó bá tásìkò.
Èmi náà rán yín létí.
Èmi náà rán yín létí.
Challenge.
Sọ kan fún yín pé ṣé ẹ rí case yẹn, àwọn èèyàn ti tọ́ bọ case yẹn gan. Àwọn táwọn èèyàn ò lérò, wọ́n ti tọ́ bọ case yẹn àti rí justice lórí case yẹn, ó máa le gan. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ case yẹn lọ́la, ọlọ́àjíwáre tó bá bẹ̀rẹ̀ case yẹn, ká wá wo ibi tó máa parí sí.
Àmín.
Wọ́n máa dojú ọ̀rọ̀ yẹn rú láàsì ni, ó máa sú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan, á sú, torí àwọn tó wà
Ká máa wò ó ṣá.
Àwọn tó wà involve ti pọ̀ jù. So bó ṣe wà yẹn, èmi ò Number one nà not that pé bóyá ìgbéraga bẹ́ẹ̀ ni tí èmi ò ní believe lórí justice in Nigeria. Judicial system Nigeria yẹn ò ṣiṣẹ́. Ẹ máa rí pé wọ́n pe lọ́ọ̀yà kan lẹ́nìí, wọ́n pe SAN kan lẹ́nìí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kù. Kí ló sọ fún yín? Kí ló sọ? Ó ní pé Ó lóun ò lè sọ anything for now, pé òun ní láti rí colleague òun, ìyẹn lọ́ọ̀yà
Òun náà sọ. Lọ́ọ̀yà ẹ̀ Fálànà rèé.
Fálànà, òun ní láti bá sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ kan wà táwọn máa sọ lẹ́yìn, àwọn ò ní lè sọ, àwọn ò ní lè sọ online. Ẹ máa rí pé wọ́n máa kún wọ́n, case yẹn máa padà die down ni.
Máa wò. Ó mà ga o.
Die down. The only thing tí bàbá yẹn lè gain ni wípé tó bá come to the worst, wọ́n á ní property wo ni Mohbad ní, kọ́ dẹ̀ pín.
Nigeria factor.
Èyí tó bá máa fún bàbá yẹn, kó fún bàbá yẹn. Èyí tó bá máa fún ìyàwó ìyá náà, kó fún un, kó dẹ̀ gbójú ń bẹ̀. Ibi tọ́rọ̀ yẹn máa end sí nìyẹn.
Ṣé pé ń tó pa á ní rí mú báyìí?
Ẹ gbàgbé ìbọlẹ̀ ti Nàìjíríà, ẹni tó pa Abíọ́lá, ẹ rí ni. Èèyàn wo náà pa
Ẹni tó pa Bọ́lá Ìgè á rí o.
Èèyàn tó èèyàn lẹ́pa náà Nàìjíríà tẹ rí, torí tọ́tẹ̀ lórúkọ gan, èèyàn wo náà sọ fún yín pọ́ parí? Ẹ má jẹ́ ká máa dọ́ọ̀lù ara wa nà ó. Ẹ ń ṣe bẹ́ẹ̀ ni pé Nàìjíríà kọ́ lẹ ti wá kálẹ̀ sí ẹ̀ wá láti Nàìjíríà sì ṣe different thing. Àmọ́ gbogbo system Nàìjíríà, àmọ́ bó ṣe ń lọ, àmọ́ bó ṣe ń work. Ó máa Case yẹn ó lè gba Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní 2 months, ó máa sú.
Ó dá, Mr. Ọlá. Àbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ti dájọ́ sí i, ó ti ní ọjọ́ kan ṣoṣo làwọn case pọ̀ lẹ̀ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Anyway, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín fún time yín.
Ṣe pọ́nlẹ̀ yẹn náà ṣe máa dá case yẹn pé Ẹni sùúrù, òun ní case mi tó fẹ́ handle, á sú bàbá yẹn láti ní.
Ó ga.
Ẹ wo Pé Nàìjíríà.
It is well. Orí ẹ̀ làwa náà ṣe ń sọ fún bàbá pé ẹ̀ẹ̀kan kan sọ ń tán nídìí fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yẹn.
Exactly. The only part tó wà ń bẹ̀ ni wípé kí wọ́n settle pẹ̀lú ìyàwó Mohbad, kọ́ dẹ̀ lọ sí Mohbad.
Ọ̀pìlẹ̀. Ọ̀pìlẹ̀.
Nǹkan tó bá wà lẹ̀.
Àwọn wọn lè bẹ, ṣé wọ́n ṣọ́ fẹ́ bẹ̀yàwó Mohbad ni? Wọ́n lè bẹ̀yàwó ẹ̀ náà.
No, bí bẹ́ẹ̀ Bí bẹ́ẹ̀ kọ́, ipe kó open up pé òkè o, nǹkan báyìí ló wà ńlẹ̀, nǹkan báyìí ló wà ńlẹ̀ o.
Wọ́n lè bẹ́ẹ̀. Kò wá ready, ọmọ yẹn náà ló fa case débi tó dé yìí.
Irọ́. Ó máa ní level bí tó máa bá dé, ó máa ready àti sọ. Ọlá pé case.
Anyway, gbogbo bó tiẹ̀ ṣe fojú ara wọn rí yẹn náà, ó tiẹ̀ ti di iṣu atayanyan. Àwa ò fẹ́ dá, àwa ò sí lẹ́yìn anybody wọn. Bàbá ṣe mistake, òun náà ṣe mistake, ìyá náà ṣe mistake. Tí gbogbo wọn bá lè jókòó kán lọ tún èrò ara wọn pa.
Exactly. Case yẹn máa die down. The only way tó fi lè die down case yẹn nìyẹn. Wọ́n máa ní kó wọ́n máa padà di family issue tó máa yanjú ẹ̀ nínú ilé ni. But torí Ní pé girl yẹn náà wà selfish ni.
Ok, Mr. Ọlá.
Nǹkan tó lè jẹ́ kó wà selfish ni wípé ó ti ní agreement pẹ̀lú ìyá Mohbad àtàbúrò Mohbad.
Bẹ́ẹ̀ yàtọ̀ sí yẹn, ṣé bọ́ sọ wípé bọ̀bọ̀ Prime Boy yẹn náà, pé nígbà tó owó tó wà ní police custody, wọ́n ló ń text ẹ̀ ní message, ó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó wà pa, pé tó bá need anything.
Ẹ nà.
Ọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀ náà. Ah, ọ̀rọ̀ wà gan tó yẹ kó.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, ó máa sú, ó máa sú, ó máa sú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó bá tó stage kan. Ó máa sú.
Ó dáa.
Ẹ máa rí bí case yẹn máa
Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ẹ jẹ́ àmọ́ fi lè ṣe lọ. Inú mi dùn tẹ́ bá mi dá sí program lálẹ́ yìí. Àmọ́ retí owó tẹ́ ẹ jẹ wá, ẹ ti jẹ́ á lówó wa.
Mo jẹ́ yín lówó.
Àwa náà ti ṣe bí ọmọ Nàìjíríà. Bóyá kẹ́mi náà dẹ̀ lọ yá lẹ̀, kí n lọ yá owó lẹ̀.
Ẹ má lọ yáwó.
Kẹ́tọ̀.
Gbogbo program yìí lẹ́yìn lọ yáwó ṣọdún.
Ẹ má bínú, ẹ̀yàn ọmọ Nàìjíríà, àfi ń ṣe ẹ̀yẹ́ o. A máa pàdé lálẹ́, a tún máa ṣe program lálẹ́. Ó dìgbà tó owó ìbá kúrò lọ́wọ́ wa, ṣùgbọ́n wípé a wà á fún owó yìí ní ẹni tí ò tọ́ sí ànígbà, we no go gree. Bisola, kẹ́ni nice day.
All right.
Have a good day.
Take care.
Yeah, bye. Ẹ̀yin èèyàn mi lé, kò ní jù báyìí lọ lálẹ́ yìí. Á tún fi pàdé títí bóyá a tún máa ṣe program lálẹ́ yìí. Bá a bá tún rérò, a ní kẹ́ pè wọlé, ẹ̀ pè wọlé. A dẹ̀ mọ̀ pé Nàìjíríà náà lójú ti máa ń ti àwọn èèyàn tó bá ti dọ̀rọ̀ give away báyìí. Comment section lẹ ti máa ń fẹ́ gba give away. Àwa ò ní ṣe bẹ́ẹ̀ o, a ò ní ṣe bẹ́ẹ̀. Orí fídíò láti máa pín. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ kí network yín dáa. Ṣùgbọ́n ní ẹnu time yìí sìn, a ti parí show lálẹ́. Ó ṣe é ṣe ká tún ṣe show mi lálẹ́ yìí náà. Ó depend lórí tí n bá bá nulẹ̀. Iṣẹ́ wà láàárọ̀ ọ̀la, kí n lọ wo itinerary mi.
Tá a bá tún ṣe lálẹ́ yìí, a tún máa pín. Àti ráwọn méjì bẹ́ẹ̀. Maxwell Donald, ó dà pé ti send account number yín, mo ti rí bẹ́ẹ̀. Dáre Oyèbánjọ, ó dẹ̀ ah, Maxwell Donald ti gbowó lórí bí gan rí náà. Ẹ ti gbowó lórí bí, ó yẹ ká fẹ́ lómi ní irọ́ oníṣẹ́yìn la máa fún wa, máa fẹ́ lómi ní. Ẹ ti gbowó lórí bí rí. Èèyàn àwọn tó ń dá sí program, tó ń bá wa share program, ṣé ẹ̀ nídìí owó ni? Ẹ̀yin tẹ́ máa ń bá wa pín program, a máa fáwọn tí ò pín o. Tá a bá ti rí èèyàn gbá o, ṣe rí bí mo ṣe dúró lé wọn lọ́rùn tí mi ò fún wọn, tí mi ò owó èèyàn ò lè lọ bẹ́ẹ̀. Mo fẹ́ káwọn tó ń fún wa lówó rí gan wípé àkànlọ, kì í ṣe pé bóyá àkànlọ a lọ waste ẹ̀, a waste ẹ̀ o. Mo fẹ́ káwọn tó ń fún wa lówó rí wípé à ń ṣe justice. Ó kéré o, but a máa ṣe justice sí, torí ìdí nǹkan kékeré láti mọ yìí, láti mọ ẹni tó máa handle nǹkan ńlá dáadáa. Ìdí nǹkan kékeré ntẹ́yìn ò ní gbà ló lówó, tálíkà ló ti ń kọ́. Ìdí owó kékeré láti mọ tó bá jólóòtọ́ nídìí owó kékeré, wọ́n máa fowó ńlá, wọ́n máa fi test yẹ, wọ́n máa gbówó ńlá fún ẹ. So gbogbo ẹ̀yin partners wa, gbogbo ẹ̀yin tọ́lọ́ ń lò fún wa, ṣẹ́yìn náà ti rí báyẹn ń ṣe báyìí. Àkànní fẹ́ anybody lówó, àkànní fẹ́ anybody. Ẹnì kejì tó pè náà, network ò jẹ́ agbádùn wọn. Network ò jẹ́ agbádùn wọn. A fẹ́ bí wọ́n pé kí náà fẹ́ fowó yẹn ṣe nísinsìnyí, kí náà nídìí ẹ̀ fún oúnjẹ, àwọn tí ó nídìí owó fún oúnjẹ nísinsìnyí tó ti gbómi ọkà kaná tí ò sọ bẹ́ẹ̀. Àwọn yẹn gangan ni à ń wá tí 3,000 máa ṣe nǹkan fún lálẹ́ yìí. Ààrẹ èèyàn kankan, Mr. Kini Maxwell, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ lómi láàyè. Ẹ ti gbowó dáadáa lórí program yìí dáadáa. Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú, ẹ ti gbowó dáadáa lórí program yìí. Ah, àwa gan, everybody ti ẹ̀yin tí ẹ máa ń bá wa pín program. Oyènìkà Olúwakẹ́mi, ẹ bá a ti lọ wo, wọ́n ti lọ wo profile yín. Ẹ̀yin náà lẹ́tún ní data yín ti finish. Ah, sorry o. Wọ́n ti lọ wo profile yín, ẹ bá pín fídíò rí. Àní ibù fún mi, ibù fún ẹ lọ̀pẹ̀lọ̀ ń ké lódò. Àjọ máa ṣe fúnra wa lọ́dún yìí ni. Tẹ́ ẹ bá ti lè bá wa share fídíò, àwa náà dáin. Ẹ bá sọ pé ó ti lọ, ìdángo.